Jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ó yá ká jọ gbé.
Gbé kémi gbé.
Ó yá, ó yá ká jọ gbé.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ó yẹ ká jọ ṣàṣàrò ló dára, ká finú wénú, ká fikùn lukùn, kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Ogun ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ti tó, ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà. Haúsá, Ìgbò pẹ̀lú Yorùbá, ṣe la ṣàjọjì ìjà òmìnira. Òmìnira bí a tún bára wa jà. Èdìrẹ́ o, ogun èṣù yìí gbé ká jọ gbé. Ó yá ká jọ gbé.
Gbé kémi gbé.
Ó yá ká jọ gbé. Yes.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Ọmọ ìyá kan náà ṣálájẹ́, ìjà ló dé torí lòwe.
Nípa ọ̀rọ̀ òṣèlú wa, èyí ló kó bá gbogbo wa o, ló kó bá ọrọ̀ ajé wa.
Torí kò má lè ṣe kí ìjà máa wà, ìjà bá ti dé ó ká parí ẹ̀ ló yẹ.
Torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, kí la fẹ́ sọ pé àgbélé ayé ṣe? Gbé ká jọ gbé. Ó yá ká jọ gbé.
Gbé kémi gbé.
Ó yá ká jọ gbé o.
Gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Yes, sir. Haba, come, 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 my brothers and sisters. All that you I don't care attitude no be amo. You say which one concern you? Ah, make you think the thing well. Because Andrew wey check out still dey here. So make I tell you, whether you be Yoruba, Hausa or Igbo, all na the same 10 and 10 pence. Na him make we go join hand together, make we make we country better. No say I no tell you. Yes, sir.
Samarin Najeriya, mu daga Najeriya. 'Yan mata Najeriya, mu daga Najeriya. Mu haɗa hannunmu.
Mu ɗaga Nigeria, Nigeria namu ne, Nigeria namu ne.
Come make we lift am o.
Lift, make a lift.
Come make we lift Nigeria up.
Lift, make a lift. This Nigeria na we own. Make e no kpafuka. No place wey be like our home. Home, sweet home. Make we join hand and think alike. Lift, make a lift.
America plus Germany, France o plus Britain. Yeah.
Shebi we know dem dey suffer before.
Mo kí Ọlọ́run ọba.
Charity plus hard work o, na im make dem o be the best today.
Mo kí Ọlọ́run ọba alágbára. Ọba tí ó jẹ́ kí ó ṣeé ṣe pé kí ẹ lè rí mi.
If today bitter, tomorrow
Ọba tí ó jẹ́ kí ó ṣeé ṣe kémi náà ò lè rí yín.
Tomorrow go dey better. Na true.
Torí tí kì í bá ṣe ọlá Ọlọ́run ọba tí mò ń ròyìn ni, ìbá nira fẹ́mi àti yín láti lè jọ pàdé.
Lift, make a lift.
Ṣùgbọ́n gbà tó ṣe é nírọ̀rùn fún wa, àfi káyà kí káyà yìn ín.
Lift Nigeria up.
Torí kò sẹ́lòmíì tá a lè kí tá a là bá tún máa fìyìn fún bí ọba ṣòun.
No kpafuka. No place wey be like our home.
Olówó Òkèrè Joseph,
Home, sweet home.
bóò ni?
Make we join hand and think.
Ọmọ mi, àbúrò mi.
Lift, make a lift.
Tá a bá fọwọ́sowọ́pọ̀ o,
Ẹ rí i pé bẹ́ẹ̀ mi bá ti jù yẹn lọ, ìbáà ṣe ọdún kan, ìbáà ṣe bí oṣù 6, ọmọ mi, àbúrò mi.
Ọ̀rọ̀ nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo dáadáa tí mo bá ń fẹ́ fún ọmọ tí mo bí nínú ni mò ń fẹ́ fúnrú ẹni bẹ́ẹ̀.
Whatever we sow, na im we go reap.
Ẹni ó sì fọjọ́ kan jù mí, ẹ̀gbọ́n mi náà ni. Gbogbo dáadáa tí mo bá ń fẹ́ fún àwọn ẹ̀gbọ́n mi ni mò ń fẹ́ fúnrú ẹni bẹ́ẹ̀.
In the name of the
Ìbá àmọ́ jẹ́ pé àbá àmọ́ sọmọ ìlú kan náà, àbá àmọ́ jẹ́ran kan náà, àbá àmọ́ jẹ́ ìdílé kan náà, ọmọ mi lára bẹ́ẹ̀ ni.
Spirit of nepotism, I beg you, please listen to we.
Make we work for better.
Babátúndé Mashood, my dear brother.
We are together,
Make we work.
Alhaji Wakili Tiamiyu, èèyàn mi dáadáa.
together we We far.
Alhaja Rashidat Taiwo,
You are a leader, please show.
my dear sister. Tọ́lámi fàágùn níwájú.
Just like the father, son.
Ẹ̀yin lẹ́mọ̀ o. Èmi mọ́ màmí fàágùn tí mo fi kún nǹkan mi.
You are a follower, I beg you follow good.
Alhaja Bọ́láńlé Hamzat, aya wa.
Just like the sheep and the shepherd.
Ìbá àmọ́ pé ìyàwó mélòó mo ní, èmi mọ sámọ rísìn tí mo fi pe ẹnìkan láya mi.
Live, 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 live good.
Hafsat Ṣìyànbọ́lá, mo kí yín.
Better Naija.
No other country.
Make we work Naija.
Karl Ahmed,
United
Alhaja Bọ́lá Ajíbọ́lá.
Divided
Make we work for better Naija.
Make we dey this our great nation Nigeria great.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí
My people,
kò yẹ kó gbà wá lásìkò jù.
We go chop better. If we chop better, we go live better.
Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ nípa
If we live better, our pikin dem go live better.
èrò ẹni tó jẹ́ deputy speaker wa ní Nàìjíríà.
Come dey nyafu nyafu. Na peace be the answer o. Abeg.
Make we work for better Naija.
Jama'a, samari, kasa ku ne abu da zan faɗa muku. Wato lokaci bai ƙure ba da za mu haɗa.
Ah, ṣé àwọn tí ń pariwo pé ká yà kúrò lọ́dọ̀ ara wa, wọn ò jẹ̀bi rárá o.
Ina za mu je? Saboda haka
Wọn ò jẹ̀bi rárá.
Wannan gaskiya ne, mu haɗa hannunmu mu riƙe wannan Najeriya sama. Don wannan Najeriya namu ne.
Nínú ìran tó ń jáde jù ní Nàìjíríà,
Ọbịa o, nụlọnumo.
Make we work
ìran Yorùbá,
Ọganiru n'ọchịchị.
ìran Yíbò, Wọ́n ń jáde jù ní Nàìjíríà.
Nigeria be our country forever.
Nínú ìran tí kì í jáde jù ní Nàìjíríà, mi ò ní wọn kì í jáde, ṣùgbọ́n wọn yìí jáde jù.
Give us peace o.
Ó ní ìran Haúsá jẹ́. Haúsá ẹ̀ bá pé pọ̀ mọ́ Fúlàní, Haúsá. Àìfẹ́ èmi ò ìbá ṣe pé gba gbogbo ẹ̀ di ń tọ́ dà yìí, àyè sábà pariwo Fúlàní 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 náà tẹ́lẹ̀. Ẹbí bá a bá ń sọ̀rọ̀ pé bíi mẹ́ta tó jẹ́ ọ̀nà mẹ́ta tá a máa pín sí, a mọ̀ pé Haúsá, Yorùbá, Ìgbò.
Mu haɗa hannunmu mu
So ibi ẹrí ẹ pín sí, ṣùgbọ́n ẹ ṣáàjẹ́ kémi ó gbé ní pé Ìgbò, Yorùbá, Haúsá. Adéyẹmí Ọ̀gíní, bó o ní? Ẹ kú ojúmọ́.
Nàìjíríà òrèrè mẹ́yẹ.
Ṣùgbọ́n kí ló fà á tí ìran Haúsá yìí fi jáde kúrò ní Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló jẹ́ pé àwọn ni wọ́n máa ń wà nídìí ìkòkò ọbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà kò kúkú láyàn lọ ibi tàn ó sọ bẹ́ẹ̀.
Nàìjíríà la.
Ìbá kọ́ọ́lẹ̀ ó sọ bẹ́ẹ̀ fún wa. Ọmọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará ẹ̀yìn odi, ẹ wà ní London ní, ẹ wà ní Germany ní, ẹ wà lamẹ́ríkà ní, lẹ́yìn tẹ́ ẹ wà ń bẹ̀. Ọmọ Ìgbò mélòó ló pàdé kó tó pàdé Haúsá kan? Ọmọ Yorùbá mélòó ló pàdé kó tó pàdé Haúsá kan?
Sọmẹ̀dá ohun ẹ̀dá gbára kò sọ̀nà kan.
A lè rẹ́ lòmíì tí ó sọ pé ńjọ́ òun ti dá Amẹ́ríkà, bóyá lòun fojú kan pé Haúsá kan rèé o.
Mẹ̀mú ìsàyà o.
Mi ò sọ pé wọn ò sí ńbẹ̀, tí mò ń sọ ni pé a lè rẹ́ lòmíì tí ó sọ wípé "Ah, òun ò mọ̀ pàdé Haúsá kankan níbì kankan." Kí ló fà á? Mo rò pé ìran tiwọn ló wà nídìí ìkòkò ọbẹ̀ Nàìjíríà jù. Ìtàn ló sọ bẹ́ẹ̀, àkọọ́lẹ̀ ló wí bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé n ò kúkú bínú sí yẹn?
Jẹ́ aṣojúṣe wa o.
Ṣùgbọ́n tá a bá wá wà nípò,
Àsìkò ti tó ẹ̀yìn.
irú ọ̀rọ̀ wo ló yẹ ká máa sọ lẹ́nu? Irú ọgbọ́n wo ló yẹ ká ní? Deputy Speaker.
Ọ̀rọ̀ ńlá ló délẹ̀.
Wọ́n lọ sọ pé kí ló kan ọmọ Nàìjíríà tí ń bẹ l'Amẹ́ríkà kí wọ́n máa sọ̀rọ̀ nípa ètò ààbò Nàìjíríà.
Láti bára wa Bára wa sọ̀rọ̀ ara wa.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí iṣẹ́ rẹ̀ nìkan
Ètò ààbò Nàìjíríà.
Ní ká jọ ṣe kó lè tù wá lára.
Ẹ mọjọ́ kan tí mo sọ̀rọ̀ tí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ọ̀rọ̀ tí mo ní pẹ̀lú bí mo ṣe gọ̀ tó yìí, ààrẹ nìkan tí wọ́n gbọ́n jù lọ́nà àwọn tó jó lórí wa tó jó lóṣèlú. Ṣé mi ò sọ bẹ́ẹ̀? Mo sọ bẹ́ẹ̀, n ò kó jẹ́.
Wọ́n sọ wọ́n.
Àwa ní rẹ́ nìkan tèmi náà gbọ́n jù lọ. Àwọn àbí iṣẹ́ nìkan.
Láti tún lẹ́yìn iṣẹ́ kí ṣẹṣẹ́ ẹni.
Bí iṣẹ́ ẹyọ ẹnìkan nínú ẹ̀ tó jó lórí tó jó lóṣèlú tí ń darí wa, bí iṣẹ́ ẹyọ ẹnìkan màá mọ̀rọ̀ sọ ju ẹnìkan lọ ńbẹ̀. Ẹyọ ẹni bí iṣẹ́ nìkan. Pé kéèyàn mọ̀rọ̀ sọ ní bí ìṣe máa sọ yìí o, bí iṣẹ́ nìkan wọ́n mọ̀rọ̀ sọ jù lọ.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ṣoṣo.
Dájú ayé wa máa dùn sí i.
Ìwọ̀n ìwé tí mo sì kà ká gbé létí Nàìjíríà, níwọ̀n ìwé tí mo kà, bí iṣẹ́ nìkan wọ́n kàwé jù lọ. Ṣé wọn pé gbéraga ò sí ń bí yẹn, aládùúrán tí ń bẹ ń bẹ yẹn, àwa nírẹ́ nìkan kan tí mo kàwé jù lọ.
Wọ́n pọ̀ ká
Lọ bẹ̀rẹ̀ lórí kánsílọ̀ mo mọ̀ ń sọ, ebó lóṣèlú làwọn náà, chairman local government, ebó lóṣèlú làwọn náà, Gómìnà, ebó lóṣèlú làwọn náà.
ló yẹ.
Bí iṣẹ́ nìkan ìwà nírẹ́ nìkan kò yẹ kó burú tó bẹ́ẹ̀. Nígbà tí èsì pé mo dúró lórí primary school nìkan ni. Ó yẹ kẹ́yìn náà ò ti mọ̀ pé bí iṣẹ́ nìkan, bí n ṣe kàwé rárá yìí rárá yìí, bí iṣẹ́ nìkan mo gbọ́dọ̀ kàwé jù lọ.
Obodo anyị ee. Bịanụ ka anyị mee ya. E nwere ozi gbasara maka idozi Naijiria ee.
Bí n ṣe lọ́gbọ́n lórí yìí, ọgbọ́n mi ò dáa ju iye nìkan péré nu gbogbo wọn.
Ọdịiche n'Afrịka ee, Naijiria ee.
Ẹ̀ sáà ní pé gbéraga nìyẹn. Ìyẹn ò sínú kínní gbogbo iléèwé tí mo lọ rí, èmi kí mo ọ̀kan yìí ń ọ̀kan yìí rí. N ò sì parọ́ fún orí pépò kínní mo ṣe sọ́tán.
Unu agbalụgo.
Ìgbéraga abẹ̀dà.
Nwatakịrị n'aka adịrị arụ ya ọkụ.
Ṣe èyí tí mo wí mo ti sọ jù kọ́?
Ka welite n'ọnụ.
Iléèwé tí mo lọ ìyìn sọ pé pò kínní mo ṣe, ṣùgbọ́n n ọ̀kan yìí rí.
Ka o si mee.
Mesie n'ala.
N ò sí lára àwọn tí kàyìn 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 pàpà.
Ngozie n'obodo anyị, obodo chi.
Sọ ìyẹn ni pé ẹnu mi gbà á láti sọ pé gbogbo wọn tí ń sọ lórí wa yìí o, ààrẹ ni mo gbọ́n jùlọ, ẹnìkan ẹnìkan péré mo sì múnú wọn.
Pụta n'uju wee dozie obodo.
Odidi deputy speaker ní Nàìjíríà kó sọ wípé ètò ààbò kọ̀ọ̀kan àwọn tí ń gbé l'Amẹ́ríkà tí wọ́n jọmọ Nàìjíríà, tàbí ká tiẹ̀ wá wò ó totally, ká sọ wípé the Nigerians in diaspora. Bẹ́ẹ̀ yẹn bá ti kúrò ní Nàìjíríà tó ti bọ́ sẹ́yìn odi, ó ti dẹni tó wá ọ̀nà ìjẹ lọ náà ni.
Bàjẹ́ ó lásìkò tèmi tiẹ̀.
Ẹni mo ṣe wá pé kókó ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí wípé pàtàkì ọmọ Nàìjíríà tí ń bẹ lẹ́yìn odi. Lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ kó yé wa pẹ́nìkan ń bẹ lẹ́yìn odi kò sínú ọ̀rọ̀ ìgbéraga. Mo fẹ́ kí yẹn yé wa pé ẹnìkan ń bẹ lẹ́yìn odi kò sínú tẹ́nìkan máa fi ṣègbéraga pé òun jẹ́ bákan. Àkọ́kọ́ náà, mo fẹ́ kó yé wa, ẹni tọ́lọ̀ ń bá bùkún nílùú tí wọ́n ti bí nìbùkún ẹ̀ ló gbòòrò jù. Tó bá fi mú ọ tílùú rẹ̀ ṣe bí ẹni kù díẹ̀ káàtó, tó wò wípé ǹjẹ́ àní jáde báyìí, ó fi hàn pé nǹkan ò fararọ fún èèyàn ni. Kì í ṣe gbogbo èèyàn o, kì í ṣe gbogbo èèyàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò fararọ tó ni. Kódà kẹ́nìkan máa pìtàn pé ìgbà tó ń wà Nàìjíríà, iṣẹ́ tó ń ṣe dáa nà ó, ṣùgbọ́n ńgbà tó dáa yẹn, kí ló dé tó fẹ́ lọ ìlú míì? Ṣé o lérò wípé tó o bá dé ìlú míì, iṣẹ́ tibẹ̀ ó pé ọ ju bí tó ń ṣe lọ ń ló fi kúrò ńbẹ̀? Ìdí abájọ rèé tá a fi rẹ́lòmíì tí ó ta lé tí ó tọ̀nà. Ìgbẹ́kẹ̀lé rẹ̀, kò sẹ́ni tí fẹ́ ta ilé tọ̀nà lórí wípé òfo ló ń lọ mú níbi tó ń lọ. Irọ́, ìgbẹ́kẹ̀lé ni pé tí n bá ta lé eléyìí, n ó kọ́rú ilé tó dáa jù bẹ́ẹ̀ lọ tí n bá débi tí mò ń lọ láti fowó ránṣẹ́ lé. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹni tó níbùkún jù láyé lẹni tọ́lọ́ ń bùkún nílùú ẹ̀. Argument ò sí bí yẹn, torí bó ti wulẹ̀ kí bùkún rẹ ó tó nílùú tó o bá lọ, ìwọ náà máa wò ń wò wípé ọ máa sì tún ronú ibì kan. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òyìnbó London, ìrònú rẹ̀ ó kọjá London yẹn nípa yóò kọ́lé ni, yóò ra mọ́tò ni, yóò ṣe nǹkan kan ni. Ìrònú inú London náà ni, UK tó wà yẹn náà ni. Kò ní ronú à ń fowó ránṣẹ́ sí ẹbí rẹ̀ kankan ju inú London náà lọ tàbí UK in general. Téèyàn bá níláárí nílùú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, gbogbo òrónú ẹ̀ náà ni pé máa ṣe sílùú yẹn. Pátápátá ẹnìkan ń bẹ lẹ́kọ̀ọ́, pátápátá ẹnìkan ń bẹ ní Ìbàdàn, pátápátá ẹnìkan ń bẹ ńlẹ́ṣà, ẹnìkan ń bẹ lẹ́dẹ, ẹnìkan ń bẹ lóṣogbo. Inú Nàìjíríà yẹn náà ni gbogbo àrà tó o bá fẹ́ máa dá. Kódà wọ́n mọ̀ ọ́, àwọn tí ó gbowó lọ́wọ́ rẹ̀ lè fi ọ́ joyè, wọ́n sì rí pé o wúlò nílùú náà ni. Ṣùgbọ́n bó ti wulẹ̀ kéèyàn láàmì laaka tó nílùú onílùú, gbogbo ìgbà ni ó sì tún máa ronú àwọn èèyàn rẹ̀ tí ń bẹ ńlé. Ìyẹn ni pé wọ́n ti sọ wàhálà di méjì mọ́ lọ́rùn: ìrònú ibi tí ń gbé, ìrònú ibi tó ti wá. Wọ́n á sọ wàhálà yẹn di méjì mọ́ lọ́wọ́. Ẹ já wá mú àpẹẹrẹ. Tó bá ṣẹlẹ̀ pé nìkan ń gbé nìbàdàn, kì í ṣe pé ṣe rẹ̀ ọ̀ lọ déédé, ṣùgbọ́n ẹnìkan wá fọ̀nà nǹkan kan hàn wípé à ká sọ pé lẹ́kọ̀ọ́ lẹ wà ni, Gbogbo tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń rí yìí yóò jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ni náà ò ní gbìyànjú àti lọ sékòó? Tó bá kúrò nìbàdàn tó lọ sékòó, yálà ó fọmọ lẹ̀ ńlé àbíyàwó, àbó múyàwó ẹ̀ lọ àtọmọ. Ṣùgbọ́n ìyàwó tó mú lọ, ó níyàá, ó ní baba, òun náà níyàá, ó ní baba, ó lẹ́gbọ̀n, ó lábúrò, ìyàwó tó mú lọ náà lẹ́gbọ̀n, ó lábúrò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀wọ́ Ìbàdàn sẹ́kọ̀ọ́ lásán tí ò jìnnà rárá yẹn, bí wọ́n ṣe ń ṣe wàhálà tèkó láti rí ṣe, wọ́n ó sì máa ronú àti ṣe nǹkan kan fáwọn èèyàn wọn nìbàdàn bó ṣe súnmọ́ra wọn tó yẹn. Lẹ́ni tó bá jẹ́ ni Ọlọ́run dáadáa ni mò ń sọ, tó mọ̀ nípa pé tó bá kù díẹ̀ káàtó fẹ́nìkan ká ṣe fẹ́lòmíì, ó ní mò ń sọ o. Téèyàn bá wà nílùú òyìnbó tàbí ẹ ṣáàjà pè lẹ́yìn odi, èèyàn lè wà ní Ghana náà, àbí ebi ọmọ Nàìjíríà sá ti pọ̀ ní Ghana, ọmọ Nàìjíríà sá ti wà ní Republic of Benin. Bí Libya ṣe burú tó láwọn àsìkò kan, ọmọ Nàìjíríà ṣáà ń bẹ́ ń bẹ̀dì sí. Bí wọ́n ṣe ń pariwo tó ní àwọn Arab nations, wọ́n ń fìyà jẹ wá o, kinní kan kinní kan o, àwọn tí ń lọ sì tún ń lọ. Ìbéèrè tó yẹ ká kọ́kọ́ bira wa ni wípé ṣé bẹ́ẹ̀ lọmọ Amẹ́ríkà ń fọ́n jáde tí wọ́n wá ń fìyà jẹ wọ́n nílùú míì bẹ́ẹ̀? Ká kọ́kọ́ béèrè yẹn. Ṣé bẹ́ẹ̀ lọmọ Amẹ́ríkà ń fọ́n jáde, bẹ́ẹ̀ lọmọ UK ń fọ́n jáde, bẹ́ẹ̀ lọmọ Germany ń fọ́n jáde, bẹ́ẹ̀ lọmọ China ń fọ́n jáde tí wọ́n ń fìyà jẹ wọ́n níbi tí wọ́n lọ? Àbí wọ́n tún jẹ́ ọ̀gá ní gbogbo ibi tí wọ́n bá ń dé? Ṣebí ìtumọ̀ ẹ̀ ni wípé ìlú wa ò fararọ, Nàìjíríà ò fararọ, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nínú pẹ́nìkan kúrò ńlé, ó ṣeé ṣe kínú ọmọ run àwọn kan wípé ẹ̀yin wá lọ bí ìgbádùn, ẹ tún máa sọ̀rọ̀ wípé bákan bákan lọ̀rọ̀ Nàìjíríà, ẹ yá gbẹ́nu yín dákẹ́ o. Wọn ò lè gbẹ́nu dákẹ́. N tí ò ní jẹ́ wọn gbẹ́nu dákẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ṣòro tí ń dé bá àwọn èèyàn ní Nàìjíríà, àwọn tí ń bẹ lẹ́yìn odi yẹn ni wọ́n ń sọ̀fù problem. Mi ò ní gbogbo ẹ̀, èyí tó pọ̀ jù nínú kan sọ́ọ̀fù problem, àwọn ni wọ́n ń kópa yẹn, àwọn tí ń bẹ lẹ́yìn odi. Èyí tí mò ń sọ yìí náà, ó ṣeé ṣe kẹ́lòmíì ò pé ń gbẹ́nu dákẹ́ náà. Ṣé yẹn ní ìtumọ̀ sí mi? Ẹnu tó ní ń gbé dákẹ́, ibi ni mo fi ń sọ̀rọ̀ yìí. Tọ́lọ́run bá ti pé ń gbẹ́nu dákẹ́, sọ mọ̀ pé kò lè dákẹ́, ẹnu yìí ò lè dákẹ́, kò lè sinmi. Ẹ jẹ́ ká fi àpẹẹrẹ kan wò. Ẹ àárẹ̀ ń ṣe nìkan o, àárẹ̀ tí wàá ń ṣe nìkan yìí o, yóò ní di 2 million o. Tí wọ́n bá rí 2 million yẹn, ẹ sọ ibi tí ìdá 8 nínú ìdá 10 owó tí wọ́n rí yẹn, ẹ sọ ibi tó ti wá. This is a practical thing tá a lè jọ analyse. Kì í sọ̀rọ̀ pé ó ṣe báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ó yá, 8 out of 10 total amount tí wọ́n bá rí fún ẹni tí wọ́n polongo ẹ̀ lórí social media tàbí lórí tẹlifíṣàn kan tàbí lórí rédíò kan pé àárẹ̀ kan ń ṣe o, kíní kan ń ṣe o, ká wá kó owó tí oníkálukú dájọ́, ká wá béèrè pé èló ni àwọn tó wà Nàìjíríà dá, èló làwọn tó wà ní ẹ̀yìn odi dá fún ẹni tára rẹ̀ ò yá yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ fìyẹn wò. Mi ò pọ́n ẹ̀yin tẹ́ ń bẹ ní lẹ́yìn odi o. Ẹ wà l'Amẹ́ríkà ní, ẹ wà ní London, ní Germany, ní Japan, ní China. Kì í ṣe pé mò ń pọ́n yín jù.
Mo kàn ń sọ rírì yín ni wípé tí deputy speaker tó sọ̀rọ̀ tọ́rọ̀ tó sọ tí ò nítumọ̀ yẹn yóò nítumọ̀ sóhun àtàwọn ẹlẹgbẹ́ tí wọ́n jọ ń ronú bákan náà. Kì í ṣe pé mo pọ́n yín jù, kódà mo máa ń gba ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó nímọ̀ràn wípé tẹ́ ẹ bá ń lọ sílé, ẹ má máa ṣèṣe pé ẹ̀yin lẹ tó báyìí, ẹ̀yin lẹ rí báyìí, wípé kò rí bẹ́ẹ̀. Gbogbo yìí tẹ́ ẹ níyẹn, it is not your own personal integrity. Integrity ìlú tẹ́ ń gbé ni wọ́n wò mọ́ yín lára. Ló fi jẹ́ pé mo léèyàn mi kan tó bá ti dé Nàìjíríà, àǹkárá ní ọmọ, àǹkárá ní wọ̀, kò ní wọrú aṣọ tẹ́ fi mọ̀ pé aráàlú èbó dé, kinní kan dé, yóò ṣera ẹ̀ jẹ́jẹ́. Torí ọ̀pọ̀ tẹ́ lérò pé ó nífẹ̀ẹ́ yín, ó ṣeé ṣe kán mọ́ nífẹ̀ẹ́ yín. Ẹlòmíì ó wò yín lọ́ọ̀kan, yóò pé orí aráàlú èbó, èwo alakọ tí ń ṣe, kì í sì ṣe pọ̀ ń ṣakọ bó o ṣe ń rìn náà ni. Ṣùgbọ́n àwọn kan ó wò ń wò bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé alákọ̀ọ́kọ́ ni ọ́, bó o ṣe ń rìn tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n wọn ó wò ń wò bẹ́ẹ̀ pé ẹ̀rí àwọn fìlà tó o bá mọ̀ wípé fìlà kìíní mọ́ ẹ̀kọ́ pọn dandan ó dé irú fìlà bẹ́ẹ̀, bó o bá sì dé dé. Lèmi fi sọ fáwọn èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n bá wálé máa ní, ẹ̀yin ọ̀rẹ́ yín jọ lọ ibì kan, lọ̀rẹ́ yín wá sọ wípé, "Ah, this is my friend, he just came back from US." Máa sọ fún wọn, kò ní ìdí à ń ṣẹ̀ṣẹ̀ ń sọ pé nìkan kan wá láti ibì kankan, kò ní ìdí. Ibi ẹ bá jọ lọ, yálà ṣe mọ̀ pé gbà mí ń bẹ, ẹ lè pé ẹ ti jẹ ẹja tipẹ́, ẹ fẹ́ jẹ ẹja ní joint ibì kan, kì í ṣe pé ó burú, ṣùgbọ́n ẹ lọ ọbẹ̀, ẹ jẹ ẹja yín jẹ́, ẹ mu omi tẹ́ ẹ mu ń bẹ̀ jẹ́, àbírú nǹkan míì lẹ́ mu, gbogbo tẹ́ ẹ rí ẹ fẹ́ mu, ẹ mú jẹ́ kẹ́ ẹ sì kú ń bẹ̀. Àkíyèsí tí mo ṣe láwọn tí ò láròjinlẹ̀ rárá, tí wọn ò láròjinlẹ̀ rárá ni pé onílé apá ọ̀tún ò fojú re wo ni ń làwọn kan nílùú téèyàn bá ti wá nípa pé ó lọ síbì kan, ìgbésí ayé ibẹ̀ dáa ju tiwọn lọ. Àwọn tí ò láròjinlẹ̀ ni mò ń sọ yìí o. Ẹni ó láròjinlẹ̀ wò wípé gbogbo ọ̀rọ̀ lórí kádàrá ni. Ẹni tó ti oko abúlé tó dèrò Èkó ńkọ́, oko ní sì ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ó dèrò Èkó, kí wàá lè kí ni ìbínú bẹ̀? Kò sì lè kàkà tó ń fi bínú ẹ̀ yẹn, bóyá kí wọn náà gbìyànjú kó lọ ọbẹ̀. Bó ṣe rọrùn sí àákúkú jọmọ náà ni. Bẹ́ẹ̀ ìlú òyìnbó sì rọrùn, ṣé kò rọrùn ni? Bí wọ́n bá kọjá lójú títì, wọ́n tó dọ́là alẹ̀ lọ báyìí ní òǹkálukú ọkàn mọ́ ṣà, iye ọba lè ṣàwálé ni. Kókó ibi tí mò ń lọ rèé. Láti mú deputy speaker ní Nàìjíríà láti sọ pé kí ló kan ará Amẹ́ríkà nípa ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà. Bí ìgbà tó ṣe wípé ìgbà míì ń bẹ bóyá èèyàn bá ṣe mọ ni ó ṣe sọ̀rọ̀, kò sì sọ́gbọ́n téèyàn fẹ́ dá sí bóyá ṣe mọ ni. Ẹni tó kàwé primary school, ó níbi tó yẹ rẹ̀ ó mọ̀. Ẹni tó tún jáde high school, ó níbi tó yẹ rẹ̀ ó mọ̀. Ẹni tó tún gbìyànjú kóun tún ka díẹ̀ sí, ó níbi tó yẹ rẹ̀ ó mọ̀. Bóyè rẹ̀ ṣe wá mọ yìí, ìwọ̀n náà láàbù mọ́, torá àkọ́kọ́ gbé lérí wípé bóyè ṣe mọ ni. Ó dà ńgbà tẹ́nìkan bá ń sọ wípé kò sí ní tó kan ará ẹ̀yìn odi tọ́jọ́ mọ Nàìjíríà Nípa ọ̀rọ̀ Nàìjíríà. Tó bá ṣe pé òye irú ẹni bẹ́ẹ̀ ti gbé wọ wípé ẹ wo ìbò tá a máa ń dì yẹn gan-an, tí wọ́n bá ń dìbò l'Amẹ́ríkà, àwọn tí ò sí ní Amẹ́ríkà tí wọ́n wà lẹ́yìn odi Amẹ́ríkà, wọn a máa dìbò. Ọdún wo ni Nàìjíríà ó tó wọ level yẹn? Wọn a máa dìbò. Gbogbo ẹ ráwọn òyìnbó Amẹ́ríkà ní Nàìjíríà, ẹ rí wọn ní Ghana, ẹ rí wọn níbìkan. Àsìkò tí wọ́n bá ń dìbò Amẹ́ríkà, gbogbo àwọn yẹn náà máa ń dìbò. Ẹ mọ̀ pé òye tí wọ́n wò wípé ọmọ Amẹ́ríkà ni wọ́n, òótọ́ wọ́n ń gbé níbòmíì, wọ́n lẹ́tọ̀ọ́ àti dìbò láti yan olórí orílẹ̀-èdè wọn torí wọ́n ń padà bọ̀. Wọn ìbá àmọ́ padà wá pàpà, ṣùgbọ́n kí ni ó tiẹ̀ fa kọ́mọ Amẹ́ríkà ọmọ padà sí Amẹ́ríkà? Wọ́n ń padà bọ̀, wọ́n sì mọ̀ pé ìlú ẹ̀ ni. Kí ló dé tí commission kan wà tí wọ́n pè ní Nigerians in Diaspora? Mo ìrántí wípé Honourable Àbíkẹ́ Dábírí, bóyá wọn ni wọ́n head the commission yẹn. Kí ni reason tíjọba fi gbé kalẹ̀? Tó bá ṣe pé wọn ò nígbàgbọ́ nú wípé ọmọ Nàìjíríà tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀yin náà ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, commission yẹn ò ní sí. Kí ló dé tí deputy speaker yẹn wá sọ pé kò sí nǹkan kan tó kan ọmọ Nàìjíríà tí ń bẹ níbì kan láti sọ̀rọ̀ nípa ètò ààbò Nàìjíríà? Kí ló dé? Ńlá fi mọ̀ wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tá à ń gbé sípò, ah ah, ó kún ara ìparun tó dé bá Nàìjíríà. Toró òye kan, òye tó nítumọ̀ kan ò sí lágbárí ẹlòmíì. Òye tó nítumọ̀ ò sí lágbárí ẹlòmíì. Mi ò sọ pé speaker yẹn o, deputy speaker yẹn kọ́ o, lórí ẹlòmíì. Bọ́pọ̀lọpọ̀ òye ò ṣe sí lórí tèmi náà. Ìyẹn ni wípé irú ẹni bẹ́ẹ̀ fẹ́ẹ́ lè sọ wípé Nigerians in diaspora wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú economy Nàìjíríà, nígbà tí statistics gbé wípé a lot of billions in dollars ló ń wọ Nàìjíríà nípasẹ̀ àwọn tó wà lẹ́yìn odi Nàìjíríà. Whether you like it or not, whether you like it or not, bàbá tó lọ́mọ l'Amẹ́ríkà tàbí anywhere outside Nigeria, kódà kó ṣe Ghana, kó ṣe Cameroon, òbí tó lọ́mọ lẹ́yìn odi Nàìjíríà, tọ́mọ yẹn fowó ránṣẹ́ sí i, tí bàbá yẹn rówó yẹn ra nǹkan kan, that has contributed to the economy of Nigeria, whether we like it or not. Èmi ò dẹ̀ mọ any economist tí ó sọ pé tí mo sọ yẹn ò rí bẹ́ẹ̀. Ká kówó lé síta ìní ò pé wa, ṣùgbọ́n ká mówó òta wálé, kò sí ìlú tí ò pé, kò sí ìlú tí ò pé. Ẹni tó wà ńbẹ̀ tó fowó ránṣẹ́ sí àbúrò ẹ̀, yálà láti kàwé, ọkọṣẹ́ ọwọ́, láti ṣe freedom, láti dá lókòwò, kẹ́nìkan wá kó sọ wípé no, wọ́n contribute kankan sí economy Nàìjíríà. Ó yẹ ká ti mọ̀ pé bóyá ẹni yẹn ṣe mọ ni, òye ni, òye ni. Paríparí ẹ̀ wá ni pé nígbà tẹ́nìkan bá sọ wípé ẹni tó wà lẹ́yìn odi kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, yálà nípa ọ̀rọ̀ health, nípa education, nípa security, social welfare, ẹ jẹ́ àfimọ́ mẹ́rin yẹn, ká fi mọ́ ní mẹ́rin yẹn, a lè mú economy náà mọ́ kó jẹ́ márùn. Health, security, education, social welfare and economy. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Ọmọ Nàìjíríà tí ń bẹ lẹ́yìn odi, ní tí wọ́n ń ṣe nípa ẹ̀ kì í ṣe kékeré. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ètò ìlera.
Ètò ìlera. For many years back láti máa ń gbọ́ story wípé àwọn doctors tí wọ́n wà ní ẹ̀yìn odi Nàìjíríà, yálà in the US, Canada, UK, Germany and some other nations in the world, ni wọ́n máa ń wálé láti wá ṣètọ́jú àwọn kan lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn, èyí tíjọba ò lè ṣe. There have been many complications fún àwọn kan tí ara tara ní wọ́n nípa surgery, táwọn doctors kan, nítorí pé wọ́n wà ní ẹ̀yìn odi, tí wọ́n kóra wọn wálé, the equipment, everything, tí wọn ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ ìjọba, tí wọ́n wá tọ́jú aráàlú lọ́fẹ̀ẹ́, tíjọba ò ní impact kankan bẹ̀. That is about health. Kò wá pin síbẹ̀. Wọ́n gbẹ́ nìkan jáde lórí social media, ara rẹ̀ ọ̀yá, ó ní kidney problem ní, ó ní liver problem ní, ó ní kinní kan problem ní. Èló ní ó ní ìdí? 500,000 ní. Inú 500,000 yẹn, ó bọ́yá 400,000 ní ó wà látẹ̀yìn odi Nàìjíríà. Wọn ò ní impact bẹ́yẹn, àbí? Mi ò pọ́n àwọn tí ń bẹ lẹ́yìn odi o, mi ò sọ pé wọ́n jẹ́ bákan bákan, ọ̀pọ̀lọ́ ni wọ́n pé, ṣùgbọ́n à ń láti mọ rírì tí wọ́n ń ṣe. Kò sì nídìí ká bínú wọn. Ìbínú tèwo ni? Kí ló dé? Ó wà níbi tó wà, ó ń ṣe bí ẹrú, torí bí ẹrú ni ìlú onílùú, ìlú onílùú bí ẹrú ni nàá. Ó kàn yẹ pé ntọ́lọ́ nǹkan fi kẹ́ wọn ni wípé wọ́n ń jayé jọmọ ọba Nàìjíríà lọ. Olóye ni kọ́rọ̀ yẹn yé. Ìyẹn ni wípé ní Nàìjíríà, onílùú ni ọ́, ọmọ onílùú ni ọ́, ọmọ onílẹ̀ ni ọ́. Ìgbádùn wo ni là ń rí ń bẹ̀ láwa tá a wà ń bẹ̀? Àbí torí pé o ti ń lo mọ́tò, wo gbogbo bí ò ń gbé mọ́tò ẹ̀ rìn, ṣé ọ̀jà kòtò? Àbí torí pé ọ̀faná lé ẹ sọyẹ ìgbà tí náà ń lọ tí ń dé, tí ń bọ̀, tí ń lọ tí ń dé? Àbí torí pé o ní jẹnẹrétọ̀? Ìlú tó lajú kankan ṣẹ̀ṣẹ̀ máa gbé jẹnẹrétọ̀ lé tẹ́lẹ̀. Ìyẹn lọ kàkún gbádùn, ìyẹn lọ kàkún gbádùn. Kó o gbéra láago 1 òru nìbàdàn, kó o pọ̀ lé Èkó, ṣọ́kàn rẹ gbé, sẹ́mi ẹ̀ gbé, ṣáyà rẹ gbé? Kó o parí nǹkan kan nìbàdàn, kó o sọ wípé aago mélòó ló lù ná? Aago 10 alẹ́, ẹ jẹ́ alẹ́ Èkó. Àwọn tí ó fà ọ́ láṣọ ọ́lẹ̀ pọ̀ tí wọ́n bá nífẹ̀ẹ́ rẹ o. Ẹ ilẹ̀ ti ṣú, ẹyẹ sọ́dàárọ̀ ọ̀la. Ìlú nìyẹn àbí? Ìgbádùn nìyẹn àbí? Ó ti ìgbádùn kọ́ nìyẹn. Anyway, àti ẹ̀jọ́ mọ̀ pé ìgbádùn kọ́, àjọ mọ̀ pé ó jọ yé wa ni pé ìgbádùn kọ́ nìyẹn. Now, nípa ọ̀rọ̀ tìlera nìyẹn, kákan mú ní kéékèèké. Nípa ọ̀rọ̀ education náà ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kan tàbí èèyàn rẹ̀ kan ló fi mórí bọ́ lórí pé yó kàwé yanjú. Àbí ètò ààbò, ọ̀pọ̀lọpọ̀ òye ni ló ń wá lọ́tọ̀dọ̀ àwọn tó wà lẹ́yìn odi, torí pé òye ètò ààbò yé wọn. Àwọn náà ni wọ́n máa pariwo pé à bílùú wa bá lè ṣe báyìí, bílùú wa bá lè rí báyìí, ní ìbá dáa. Ṣùgbọ́n nítorí pé àwọn tó ń wà ń bẹ̀, ọ̀pọ̀ wọn ló jó níjẹkújẹ. Gbogbo ohun tẹ́yìn fi rò wípé ní ó múlùú tòrò yẹn kò lè jẹ́ kówó rogún sápò wọn. Ìdí abájọnu tí wọ́n fi máa rò wípé à àwọn ò ní lè ṣe léyìí, wọn ò ní lè ṣe. Ọ̀rọ̀ economy, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí mo mọ̀ Níjọ́ tí wọ́n bá fẹ́ kúrò Nàìjíríà, tá a kí wọn wípé tó ẹ̀yìn láyọ̀ lẹ́ẹ̀dẹ̀ ń bò lẹ́wàá padà báyìí. Ntẹ́lómi ó sọ ni pé láàrin ọdún kan, ọdún 2, ó ń padà bọ̀, tí ò ní mọ̀ wípé kò rọrùn bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ lómi ò wò wípé ọdún 10 tó mọ̀ ti dé ìlú òyìnbó rèé, kóun tiẹ̀ lé ọ̀dá lé iṣẹ́ lẹ̀ ńlé. Ìdá 8 nínú ẹni tó gbèrò kó lọ dá iléeṣẹ́ lẹ̀ ní Nàìjíríà, ìdá 8 nínú 10, ìdá 8 nínú 10, wọn ò rábọ̀ orí ń bẹ̀. Ìdá 8 nínú 10, bí wọn ò gba gbogbo ẹrù tó kó lọ, bí kò jẹ́ pé security bà gbogbo nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀. Àkọ́kọ́ náà, tó bá kọ́kọ́ dé, bóníkálukú ó ṣe jẹ tiẹ̀ ni ó mọ̀ wá, bóníkálukú ó ṣe jẹ tiẹ̀ ni ó mọ̀ wá. Èrò yóò rí bẹ́ẹ̀. Àwa náà ó máa rò, àìjáde tiwa náà ó jẹ́ a máa rò wípé ó lọ ìlú èbó, ó ti kówó dé. Ṣùgbọ́n àwọn tí ń gbé bẹ̀ ní kò rọrùn. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò rọrùn. Alhaji Maruf Ọláyíwọlá Joseph olówó òkèrè ní ń kí yín dáadáa. Wọn ò mọ̀ pé kò rọrùn. Ó dáa, kí ló dé tá a gbọ́ kéésì sí wípé lágbájá ẹ bá ń kọ́lé? Ó ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá, ó ń ṣẹlẹ̀ láàrin òbí sọ́mọ, ó ń ṣẹlẹ̀ láàrin ọmọ sóbí, ó ń ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Ẹ gbowó, ẹ mọ́ bá ń kọ́lé. Tó bá yẹ pé ẹni tó wà lẹ́yìn odi tí ò ronú ilé ni, yóò ronú pé wọ́n mọ bó ń kọ́lé sílé. Ṣé yóò ronú ẹ̀? Ṣùgbọ́n kí làbọ̀ ọbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí ìbá ṣẹni tó bá rẹ́ni ire fẹ̀yìn lẹ̀ fún, yálà lọ́rẹ̀ẹ́, ní ẹbí, ọmọ sí bàbá, ọkọ síyàwó, ìyàwó sọ́kọ. Torí gbogbo àwọn tá a kà á lẹ̀ ní ẹ̀ láti rí kéṣìṣì wípé wọ́n gbára wọn rí. Kódà òbí sọ́mọ, tọmọ ó délé tán tí bàbá tàbí màmá ọmọ ṣe hàn hàn, owó èyí tó fi ránṣẹ́ ní bí oṣù kẹta sísìn, nígbà gbogbo bùkátà tí àbúrò rẹ̀ náà sì ṣẹlẹ̀, òun náà la tún ní pé ká náà lé lórí. Nìyẹn máa yarí wípé bùkátà wo tún ni, ṣé bẹ́ẹ̀ béèrè owó fún tàbúrò mi yẹn tí mo fowó ránṣẹ́? Èwo la rí rí ń bẹ̀, èwo la gbọ́ rí ń bẹ̀? Tọ̀rẹ́ sọ̀rẹ́ ńkọ́? Ìyẹn ló tiẹ̀ burú tó bá pẹ́rú ọ̀rẹ́ bẹ́ẹ̀ lọ jẹ́rú ọ̀rẹ́ wípé owó tó fi ránṣẹ́ lé kò ṣe ń tọ́ ọbẹ̀. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, bọ́bọ́lọ́n bá jí o ti mọ̀, tẹ́nìkan bá ti ṣòfófó fún ọ, mọ́ wulẹ̀ sọ pé kírú ọ̀rẹ́ bẹ́ẹ̀ ó wá gbé ọ ní airport. Mọ́ wulẹ̀ sọ bẹ́ẹ̀. Kọ́ mọ̀ sí pé orí ibì kan ni wọ́n dorí ọkọ̀ kọ, torí àṣírí tiwọn kọ́ mọ́ bàá tú. Economy ìbá ṣe wípé Nàìjíríà àwọn tí ń ṣèjọba lé wa lórí, ìbá ṣe pé wọ́n ń ṣẹ̀tọ́ bó ṣe yẹ ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí ń jáde kúrò nílé, wọn ò ní ìdí àti jáde kúrò nílé. Wọn ò ní ìdí àti jáde kúrò nílé. Medical doctor lẹ́lòmíì nílé, ó délùú òyìnbó tán, kò ríṣẹ́ àti jẹ́ doctor yẹn ṣe mọ́. Ó fi hàn pé kì í ṣe doctor mọ́ ni. Doctor sì ni, ṣùgbọ́n kò lè practice ọ̀rọ̀ medicine kankan rẹ̀ kankan mọ́. Bóyá ńgbà tó ṣàwọn exam kan tí frustration wọlé ló wò pé ṣé bóun ṣe á máa bá a lọ rè, kò sì lè padà lé mọ́. Torí n tí ò ní jí ó lè padà lé ni pé ojú ọdún kan tọ́kọ́ dé, kò tí ì láǹfààní pé bóyá kó ṣe exam kankan. Ó sì ń wá báyìí ní báyìí ní ká ṣe ṣe, báyìí là á ṣe rìn, báyìí là á ṣe ṣe, tọ́dún kan fi lọ. Ọdún kejì ní process pé yes, báyìí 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 báyìí. Bọ́dún kejì ọ̀bá lọ tọ́ṣẹ̀ exam, tọ́lọ́ ń bá ní kò tásìkò fún láti pass. Tí ò pass, ọdún di méjì, ìkẹta, ìkẹrin.
Ẹni tí sì ń bẹ́ létí lérò wípé, ah, medical doctor ó ti dá Amẹ́ríkà, owó ti dé. Owó ò dé, inú ìnira ló wà pàápàá, torí many things ní ó mọ trouble mind ẹ̀ as a medical doctor. A gbọ́ story medical doctor nílé tó ń wa cab ní lẹ́yìn odi. Gbogbo medical line knowledge ẹ̀ ó ń bẹ lágbárí ẹ̀ bọ̀, kò ríbi lò, kò ríbi lò. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé kó mọ̀ máa jẹun, torí kìí ṣèlú ọ̀lẹ pé mo jókòó kalẹ̀ ó tì. Gbogbo ohun tí ọba wa ṣe, dignity of labour wà ń bẹ̀. Nítorí ọjẹ́ kí ló ṣe tó fi máa róúnjẹ jẹ? Ìlú òyìnbó lọ́pọ̀ sí. Nítorí ọjẹ́ kí ló ṣe tó fi máa rí oúnjẹ jẹ? Ìlú òyìnbó ló pọ̀ sí, kò pọ̀ ní Nàìjíríà. Bọ́mọ bá ti jáde, kódà ọmọ tó jáde high school gan, bí ìbá yẹ pé ilẹ̀ ká mọ́, àwọn aṣẹ́ kan ń bẹ tí ó máa sọ pé òun náà ti kàwé náà, yóò lóun ti kàwé náà. Àgàgà ó lọ yunifásitì òde. Àwọn iṣẹ́ kan ń bẹ tó pé tẹ́ ẹ bá sọ pé ó lè ṣe, ojú tí ó fi wò yín yóò máa wò ní wípé àà, òun ṣe lè ṣerú iṣẹ́ yẹn, graduate mà lòun. Meanwhile, nílùú òyìnbó, kó o gba masters, láfítà tó gba masters ẹ, tó bá jẹ́ pé iṣẹ́ high school ló yọ ọ́ lẹ̀ fún ẹ ni wàá mọ̀ ṣe, wàá ṣe. Nílùú òyìnbó mo ń sọ o, kó jẹ́ iṣẹ́ high school, and think of any iṣẹ́ high school, kódà kó jẹ́ wípé bóyá bíi cashier, teller, nǹkan nǹkan ni wọ́n máa ṣe láwọn, kò ní kọ̀ láti ṣe. Kódà kò ní kọ̀ láti wò pé kóun tiẹ̀ ṣe cleaning job, but that cleaning job yóò ní gẹ́gẹ́ bíi pé bíi contract ni tí ó wà negotiate fáwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Òun náà lè gba èèyàn kan àbí èèyàn méjì pẹ̀lú masters ẹ̀. Bí ó ṣe ra máa ṣe ilé ayé ẹ̀ nìyẹn. Nígbà tó bá dẹ̀ yá, iṣẹ́ tó ṣe fún degree yẹn, iṣẹ́ yẹn lè bọ́ sí i, bọ̀ bí ò tí ì bọ́ sí i, ìyẹn ò sọ pé kó mọ́ lólé ayé ẹ̀. Láì ṣe àní-àní, ẹni tó ń bẹ Nàìjíríà, tó wà Nàìjíríà, mo gbà pé wọ́n pàtàkì jà wọn tí ń bẹ lẹ́yìn odi lọ. In fairness, mo mú bẹ́ẹ̀, wọ́n pàtàkì jà wọn tí ń bẹ lẹ́yìn odi lọ. Ṣùgbọ́n àwọn tí ń bẹ lẹ́yìn náà ò gbọ́dọ̀ sọ pé àwọn tí ń bẹ lẹ́yìn odi ò ní nǹkan kan ṣe pẹ̀lú dàgbàsókè Nàìjíríà. Àwọn náà ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, torí káwọn náà ò kọ́kọ́ wò ọ̀pọ̀lọpọ̀ míì, ẹlòmíì ń kọ́lé lọ, ó kọ́kọ́ ránṣẹ́ sí àbúrò rẹ̀ àbẹ́gbọ́n rẹ̀ tí ń bẹ lẹ́yìn odi: "Ẹ̀yìn mo ti fẹ́ roof ilé yìí, èló ló fi ránṣẹ́ sí mi?" Èèyàn mélòó ni ó mọ̀ pé nìkan fowó ránṣẹ́ sí i? Lójú tiwa, lágbájá ti parí ilé ẹ̀ náà ni. Ìyẹn ni pé lọ́kàn tiẹ̀, ó ń láti mọ̀ wípé pàtàkì ni fáwọn tó jáde kúrò nílé lọ sẹ́yìn odi. Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà téèyàn bá wà nílùú ibì kan, even within Nigeria, even within Yorùbá land. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ oko kòkó lóńdó, Ifẹ̀, Iléṣà, Èkìtì, ọmọ Ìbàdàn ni wọ́n. Ọmọ Ìbàdàn, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ẹdẹ, Òṣogbo. Kí ló fà á? Kòkó, òwò kòkó àti bí kòkó ṣe gbilẹ̀, bílẹ̀ ṣe gbà sí dáadáa, ó common lóńdó, ó common nífẹ̀ẹ́, ó common níléṣà, ó common lẹ́kìtì ju àgbègbè Ìbàdàn lọ. Àwọn ibi tí kòkó náà wà ń bàdàn, ṣùgbọ́n kò Tàbí kó jẹ́ pé concentration ò lọ síbẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tí ó ṣòwò kòkó láṣeyè láṣelọ́lá, kó kọrí sífẹ̀, Iléṣà, Oǹdó, Èkìtì. Bẹ́ẹ̀ yẹn ni. Tàbí kẹ́nìkan fẹ́ máa ṣe òwò pé iṣu la máa gbìn, kó wá jẹ́ pé even nínú abà kan náà, nínú abà ẹyọ kan, àwọn agbègbè kan máa ń bẹ tó jẹ́ pé nílẹ̀ ẹnìkan tó jẹ́ pé iṣu ò ní ta dáadáa láwọn àárín kan. Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ lè tún wá ilẹ̀ síwájú lábàá bòmíì níbi tí iṣu rẹ̀ ó ti ta, níbi tágbàdo rẹ̀ ó ti yọmọ. Iṣu ẹ̀ tó ta lábàá bòmíì yẹn, ibà bá rẹ̀ ló ń kó bọ̀, ibà bá rẹ̀ ló yẹ kó kó wá. Kí ni wọ́n wá mọ̀ bí àwọn ará abà yẹn wípé ó ṣe lè lọ sábà bòmíì láti lọ gbin iṣu ńbẹ̀, iṣu ẹ̀ sì ta lábàá bòmíì, ó kó wá ńbẹ̀, ńgbò ó kó dé yọ́ tà ńbẹ̀ náà. Ṣùgbọ́n lónìí ẹ bá ń fún bàbá alágbájá ní ilé bíi méjì, ẹ fún lágbájá náà, kí ni inú bíbí ibẹ̀? Meanwhile, ìwọ tó sì dúró sí abà yẹn, tíwọ náà bá rọ́nà kó o tún lọ sábà míì, ìwọ náà lọ. Gbogbo èèyàn òpilẹ̀ lè kúrò lábà tán ná, ṣùgbọ́n gbogbo ẹni ó bá ti lọ sábà míì tó bá ń kó èrè oko yẹn dé, kó fi mọ ará abà yẹn náà. Ó ní kókó tó wà ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ má dá deputy speaker tí ń sọ pé kò sí tọ́kàn yẹn ń pa ètò ìlú o, ètò ààbò ìlú kò wá ní kàn wọ́n. Àwọn kan ń bẹ tó pé láàrin oṣù 6 wọ́n ti wá Nàìjíríà. Àwọn kan ń bẹ ọdọọdún ni wọ́n wálé. Ṣáà ti gbọ́ cases àwọn tó wálé bẹ́ẹ̀ tí wọ́n pa. Àti rí cases wọn tí wọ́n wálé tí wọ́n pa. Ṣé irú ẹni bẹ́ẹ̀ kó tó lọ lẹ́kọ̀ọ́ wá ní máa ronú ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà? Mr. Deputy Speaker, ṣé kò ní ronú ètò ààbò? Kẹ́kọ̀ọ́ ọmọ dàrú, kárá Àbàdàn sọ pé kò sí ntọ́kàn òun. Ṣé kò léèyàn lẹ́kọ̀ọ́? Ṣé òun náà ò ní lè Èkó ńjọ́ kan? Kóṣogbo ọmọ dàrú, bẹ́ẹ̀dẹ̀ ṣe súnmọ́ tó kọ́mọ pé èwo ń jà. Ọlọ́run kúkú ṣe Ẹdẹ ni, Ẹdẹ lòun wà ní tóun, òun ò sí lóṣogbo. Ṣé kò léèyàn lóṣogbo? Sáré Ẹdẹ ò léèyàn lóṣogbo? Ṣé òun náà ò ní lo Òṣogbo ńjọ́ kan? Ẹ́ ọmọ ga o. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, there are many associations in diaspora tó ṣe pé ìrònú ilé máa bá wọn nípa gbogbo ká dáwó jọ ká fi ṣe nǹkan kan fáwọn èèyàn tí ń bẹ nílé. Kèé tún ṣe fáwọn èèyàn wọn o. Bí mi ò mọ gbogbo ẹ̀, mo mọ ẹgbẹ́ ọmọ Ìbàdàn. Ìyẹn ni pé mo lè sọ ń pa yẹn ni tí ò sí pé ṣé wọ́n jọ ọmọ Iléṣà ni, àbọ̀ ọjọ́ ọmọ Àkúrẹ́, ní sọ yẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé the same thing tẹ́gbẹ́ ọmọ Ìbàdàn ń ṣe yẹn làwọn náà ń ṣe ní gbogbo àwọn ẹgbẹ́ ń ṣe. Ṣùgbọ́n wọ́n sọ ti Ìbàdàn. There was a time àwọn ọmọ Ìbàdàn tí ń bẹ, a time tí ẹ̀kọ́, many times, there have been many times. Àwọn ẹgbẹ́ ọmọ Ìbàdàn bíi kan gbogbo ìwé exercise tán ọmọ yìí ó lò ní gbogbo ọdún yẹn, kán hà fún wọn lọ́fẹ̀ẹ́, kán gbẹ́ borehole fún wọn ní hospital tí ò sómi. Èèyàn wọn gan lè má wà níbi tí wọn ó ti rí hospital yẹn lò léèyàn tí wọn pé àbúrò mi hospital yìí ní ń lọ. Ilé wọn lè jìnnà síbẹ̀ gan pàpà. Ilé jìnnà bẹ́ẹ̀ kò jìnnà bẹ́ẹ̀, humanity ni. Wọ́n ṣàwò wípé àwọn èèyàn wa náà làwọn èèyàn tí ń lò yìí, tí wọ́n á gbẹ́ borehole fún wọn. Ṣé wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba ni? Àbí wọ́n fi ń wojú re pé káwọn ó lè wà nípò kan? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá rí wípé àwọn tó bímọ tán wọ́n rí bẹ́ẹ̀dì sùn sí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ẹgbẹ́ ọmọ Ìbàdàn ni wọ́n ti Tí wọ́n ship bẹ́ẹ̀dì, hospital equipment, tí wọ́n á donate fún wọn láwọn hospitals káàkiri. Àwọn tó donate ẹ̀yẹn, ṣé wọ́n lọ sùn bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n lọ sùn bẹ́ẹ̀ ni? Wọ́n ronú ilé náà ni. Kẹ́nìkan máa sọ wípé kò sí ń tọ́ka àwọn tí ń bẹ lẹ́yìn odi nípa ọ̀rọ̀ Nàìjíríà. Lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ẹgbẹ́ míì wà ní tí wọ́n sọ ni wípé àwọn ọmọ kan ò rówó WAEC san, ẹjẹ́ á sanwó wọn. Nígbà tó sì jẹ́ pé ìrònú bí Nàìjíríà ó ṣe gòkè kọ́ ló bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa. Àwọn kan ń rò, ọ̀pọ̀ wọn ní èrò bí wọ́n ó ṣe rówó kó jẹ lọ́kàn wọn jù láyé lọ́kàn wọn jù. Àwọn kan sì tún gbìyànjú. Tó bá pẹ́ nípa tìgbádùn wípé ayé ò nira púpọ̀ jù, iná ò lọ, omi ò lọ, kò sí gbogbo tí èèyàn pè ní pé gbádùn ilé ayé. Wọ́n ní ìbọn tí wọ́n gbàgbé ibi tí wọ́n ti wá pé ìyà ń jẹ wọ́n níbẹ̀. Mo sọ́rí o, ńgbà tẹ́lómi ọ sọ pé ìyà ò jẹ òun o, ìwọ kọ́ ni mò ń bá wí o. Ìwọ tó wà Nàìjíríà tó ní ìyà ò jẹ, ìwọ kọ́ ni mò ń bá wí o. Ìwọ tó ṣe wípé bí mọ́tò rẹ bá ń lọ báyìí, bọ́ ọ gba títì tí ọ̀dà nǹkan kan ó ti tẹ́ ẹ lẹ̀ fún wọ pé ibi tó ń rìn rè, ìwọ kọ́ lèmi ń bá wí o. Ṣùgbọ́n àwa tí mo mọ̀ pé ìyà ń jẹ Nàìjíríà ni mò ń bá wí, ni mo fi ń gbóríyìn fáwọn tó wà lẹ́yìn odi tí wọ́n ń rántí ilé. Mo mọ̀ pé ẹ̀yin tíyà ò jẹ ẹ pọ̀, ṣùgbọ́n àwa tíyà ń jẹ náà pọ̀ ní Nàìjíríà. Àwa tíyà ń jẹ pọ̀. Àmọ́ bá a ṣe ránṣẹ́ sáwọn èèyàn tá a ní ń bẹ̀ ńgbà wàhálà kan bá dé pé bó ni ẹ gbà wá, ń tó ṣẹlẹ̀ rèé, èló ẹ fi ránṣẹ́ sí à, tí wọ́n sì ń gbìyànjú bí wọ́n ṣe lè gbìyànjú. Àwa mọ rírì yín o, àwa mọ rírì ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Ẹ má dá speaker lóhùn, deputy speaker tó ní kò sí ń tọ́kan ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn odi. And that is why tó fi jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ gbà táwọn tí ń bẹ lẹ́yìn odi yẹn bá mú mọ̀ràn wá, tí wọ́n ṣàjíwò ní tí ń ṣẹlẹ̀ nílùú ibi táwọn wà, torí pé ìlú tí wọ́n wà lajú ju tiwa lọ. Àbẹ́ẹ̀tún pé wọn ò lajú jù á lọ. Èmi gbà pé wọ́n lajú jù á lọ. Tí wọ́n wo pé báwọn eléyìí ṣe ṣeré tó fi dáa, tí wọ́n mú mọ̀ràn pé ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ń lé wá, ẹ̀ ní í gbà ẹ̀yin olóṣèlú. Àwọn tó lè gbà nú yín nínú ìdá 10, méjì péré ni. Ìdá 2 péré ló lè gbà. Ìdá 8 yòókù, bóyá nítorí lack of exposure, bóyá nítorí lack of knowledge. Lẹ́yìn mọ̀ wípé ìyẹn ò matter now, this is Nigeria, this is Nigeria. Ẹ̀ ń pé this is Nigeria. A dẹ̀ ń lo presidential system of government ti America. Ẹ sì ń pariwo pé this is Nigeria. A bá ti go traditional ní jọ̀njọ̀n, bí emir ṣe rule nílẹ̀ Haúsá, ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa rule ara wọn. Bí ọba ṣe rule nílẹ̀ Yorùbá, ẹ fi wálẹ̀ ká máa rule ara wa. Bí àwọn òbí àbí kí lorúkọ ọba ti ilẹ̀ Ìgbò, ọba tiwọn náà ṣá, bí wọ́n ṣe rule ńjọ̀njọ̀n, ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa rule ara wọn. Kí ló dé tá a kọ́kọ́ adopt British way of government à ń lò ńgbà wo ni ńgbà tún yá a wò pé America superior, presidential system là máa lò, a tún lò the same system wọn náà là ń lò, lower house, upper house, rep, senators, àbí èwo wá la ṣe tó bá tiwọn mú bẹ̀? Democracy, democracy, democracy. Kí la ṣe tọ́jọ́ tiwọn báyìí? Kí la ṣe tọ́jọ́ tiwọn? Ẹni mo ṣe ń kọ́ àwọn tó ń ṣèjọba lé wa lórí, ẹ jẹ́ á máa jí wọn wò, ká dẹ̀ máa make sure pé bí wọ́n ṣe ń ṣe yẹn, bá àti ẹ̀ ṣe bẹ́ẹ̀ exactly, kó tiẹ̀ máa súnmọ́ díẹ̀díẹ̀, kó máa súnmọ́ díẹ̀díẹ̀.
Ire wà nù bí ibi wà nù re ni. Ẹ wo South Africa táwọn òyìnbó kọ́kọ́ ń rúlu wọn tó pẹ́ gan-an kí wọ́n tó fi wọ́n lọ́rùn lẹ̀. Ṣé kò wá pé wọn ni? Ṣé kò pé wọn? If you go to South Africa, I've never been there, but ìròyìn tí mo gbọ́ àti tí n bá wo àwọn videos ní South Africa, ẹ wo títì wọn, ẹ wo structures wọn, ẹ wo setup wọn ní South Africa. Ìyẹn ni wípé òyìnbó, anyway, Ọlọ́run ròyìn wọn náà ṣá, ká má ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká argue. Ọlọ́run ròyìn wọn, Ọlọ́run ròyìn àwọn òyìnbó Bani Israẹla nínú Àlùkùránì tí mo súnmọ́ jù. Ọlọ́run ròyìn wọn, Ọlọ́run kẹ́ wọn. Fine, bọ́lọ́run bá ròyìn wọn tó kẹ́ wọn, àwa náà kì í ṣe pé kò kẹ́ wa náà. Ọlọ́run ò sì mú wa lójúlẹ̀ pé ká má jí wọn wò pé ní tí wọ́n bá ṣe tó jẹ́ dáadáa, ẹ̀yin náà lò ó lọ́dọ̀ tiyín. Ọlọ́run ò mú wa lọ́wọ́ lẹ̀ wípé tí wọ́n bá ṣe nǹkan kan tó dáa, ẹ̀yin náà ṣe lọ́dọ̀ tiyín. The only thing wọn tẹ́ ń ṣe ni pé irú oúnjẹ wọn, ẹ fi mú síbí lọ́wọ́ òsì, mọ́bẹ lọ́wọ́ lọ́wọ́ ọ̀tún, máa fi jàmàlà. Wọ́n gba gbogbo nǹkan tiyín tán pátá. Gbogbo nǹkan tó jẹ́ tiyín wọ́n gbà tán pátápátápátá. Èdè yín gan wọ́n ti ń gbà tán lọ báyìí. Ṣé wọn ò tí mọ̀ gbà? Àwọn ọmọ tí ń bẹ Nàìjíríà gan, àgàgà ọmọ alákọ̀wé díẹ̀, ṣé ń sọ Yorùbá mọ́? Mo béèrè lọ́wọ́ yín ni, ṣé àwọn ọmọ yín sọ Yorùbá mọ́? Àbí ẹ kàn ń bú àwọn iléèwé John tí mo ń pé don't speak vernacular ni? Ẹ̀yin òbí gan vernacular ebípo rẹ̀ lẹ́tọ́ Yorùbá sí. Ṣé àwọn ọmọ yín sọ Yorùbá mọ́? Mo béèrè ní ẹni tó bá kàn kọ́ mọ́ já yín nú jẹ. Gbogbo ọmọ tí ń gbé Victoria Island ni o, Yorùbá ni o, Èkìtì ló ti wá o, Èkìtì. Ọmọ tí ń gbé Lẹ́kí, Ìbàdàn ló ti wá o, torí pé lówó lọ́tọ́kọ́lé Lẹ́kí ni o, Ìbàdàn ló ti wá o. Ọ̀yá adákọ̀ Ìbàdàn kọ́ ọmọ pé kí lẹ́kìtì fi ṣe ọ́. Ìbàdàn, Ìbàdàn ló ti wá. Bá a bá tírèsì rẹ̀, ọmọ Òjé, ọmọ Bẹẹrẹ, ọmọ Ìtútàbà. Àdúgbò tèmi kan náà ń bẹnu tí mo dákọ òun. Èmi èyí sọ nǹkan kan tí ọjẹ mọ́tẹ́nìkan mọ̀ pé ó ṣe lè sọ bẹ́ẹ̀ ńgbà pé n ó ti sọ mọ́ra mi. Kí ló fẹ́ jẹ́ wàhálà yìí mọ́? Ọmọ Bẹẹrẹ, ọmọ Agbadagbùdù, ọmọ Òjé, ọmọ Ìtútàbà, ìdí ọmọ ńlẹ̀ Jagun ńlọ ti wá o, torí pé ó ti á ní chẹ́ńjì díẹ̀ lọ, ọkọ lé Lẹ́kí, ọmọ rẹ̀ ọ̀sán Yorùbá mọ́. Àbí ẹ̀ńlẹ́wàrà Lẹ́kí. Odùduwà fẹ́ẹ́ dé, tẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ yọ. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ yọ. Àbí ńgbà bá béèrè pé kí lédè Yorùbá tí wọ́n wá ní ọwọ́ bá wa sọ̀rọ̀ tó wá ń pé I'm sorry, mo kàn gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀ ni mi lè sọ dáadáa. Ọmọ pé ojú ti tì ọ́ nìyẹn, ojú ti tì ẹ́ nìyẹn. Má pera ẹ lọ́mọ Yorùbá yẹn mọ́ ńgbà náà. Ọ̀rọ̀ ọmọ Germany tí ò gbọ́ German, ọ̀rọ̀ ọmọ China tí ò gbọ́ Chinese, ọ̀rọ̀ ọmọ Japan tí ò gbọ́ Japanese, ọ̀rọ̀ ọmọ UK tí ò gbọ́ English ní Gẹ̀ẹ́sì gidi, ọ̀rọ̀ ọmọ Amẹ́ríkà lọ́mọ Amẹ́ríkà tí ò gbọ́ English. Kí là ń fi ń ṣayọ̀ tá a rò pa ajá nǹkan tá a já mọ́ nǹkan kan? Kí la lérò pa fi ń ṣayọ̀? Ẹ̀sìn òǹkálukú fẹ́ yọ ńgbà bá gba Yorùbá Nation. Bí a bá gba Yorùbá Nation, yóò wá yọ nígbà dókítà tó jẹ́ ọmọ Yorùbá ní Yorùbá Nation, tíyá mi tí ò gbé èbó bá wá lọ rí ọ, bó ṣe wá pọ̀ ọ̀gbọ́n tí ń sọ, ó sì péré lọ́mọ Yorùbá, dókítà sì ni ọ lọ́sibítù Yorùbá.
Bó ṣe wá yóò yà mí lẹ́nu. Bó ló ṣe wá sọ pé dókítà ni ọ́, ìyá mi ò sì gbọ́ English kankan, kò gbé èbó ní kíyà mi lè mọ̀ sọ wípé ọmọ lè sọ fún ọ wípé ibi ìgbàròkó yìí ni máa dà mí láàmú, kọ́ ọ máa ṣẹ̀ṣẹ̀ béèrè pé what is the meaning of ìgbàròkó? Ìgbàròkó tìyá mi, ìgbàròkó níbi ibi ẹ̀yìn mọ́ bíi tán báyìí, ìgbàròkó. Tó bá sì jẹ́ pé tí ń dàyà mi láàmú nù, ó sì wá síwọ́dọ̀ dókítà wọ Yorùbá nílẹ̀ Yorùbá. Kẹ́kẹ́ wá kí láǹfààní ẹ̀sìn gbogbo wa jọ fẹ́ yọ ńgbòdo àbádé. Ẹlòmíì ó pé òun ṣe gọ́vnà gan àti lè bá wa sọ̀rọ̀ Yorùbá òdogun. Ṣé tìjú kọ́ nìyẹn? Níbo máa tiẹ̀ tún yà sí ìyọ̀tọ̀ sí ní tí mò ń sọ o, ṣùgbọ́n ààrẹ náà gbogbo ẹ̀ ọmọ kúnra wọn náà ni. Ṣé tìjú kọ́ ni yóò jẹ́? Nigerians in diaspora, you are very, very important. And I should let that deputy speaker know that. Tó bá ṣe pé òye ò yé àwọn rárá, tó bá ṣe pé ìmọ̀ wọn ò débẹ̀, tó bá ṣe pé exposure wọn ò wọ level yẹn, ẹ jẹ́ ká sọ fún wọn. Anyway, ìjọba Nàìjíríà gan mọ̀ wípé they are very, very important. Kí ló dé recently tí wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ fi dọ́là ránṣẹ́, àwọn ò tún fún un ní ₦5 lórí $1? Kẹ́ ẹ máa wo deputy speaker tó ń pé ẹnìkan ò lè dá sí ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà. You can also as well say ẹ lè dá sọ̀rọ̀ economy Nàìjíríà. Ṣé wọn ò ti máa dá sí i? Nígbà tí wọ́n bá sọ pé billions ni wọ́n fi ránṣẹ́ in dollars tí ń wọlé sí Nàìjíríà, ṣé wọ́n ń ṣe é jẹ ni àbí wọ́n ń sun níná? Ṣé bó ń dá sí economy Nàìjíríà ni? Nígbà tó yẹ òdẹ yẹrú ẹni yẹn, mi ò rò pé ó yẹ yé wọn ná, mi ò rò bẹ́ẹ̀. Ó lè yé wọn bọ̀ ni mi ò rò bẹ́ẹ̀. Kí lára alẹ́ òkèèrè ò dá sí? Àti èso ọmọ Nàìjíríà gan tó jẹ́ ìjọba alẹ́ òkèèrè, wọ́n ń dá sọ̀rọ̀ Nàìjíríà. The best ni ká béèrè lọ́wọ́ àwọn tó bá yé kí wọ́n ó láyé wa. Wọ́n kidnap ọmọ Amẹ́ríkà kan, Amẹ́ríkà sì wàá mú ọmọ yẹn lọ́dọ̀ ibi tí wọ́n ti ọgbọ́n tí wọ́n rí wọn dá. Kíjọba Nàìjíríà ọmọ lè bẹ̀ wọ́n pé ẹ dákun, ọmọ kan péré ni wọ́n mú lẹ́yìn láti ọ̀nà jíjìn, ẹ mọ̀ rí nǹkan yín gbà padà. Ọmọ tí a bíi 30 tí wọ́n bá kó lẹ́ẹ̀kan, àárín ọdún kan àárín pé. Kí ló dé tẹ̀ lè béèrè lọ́wọ́ wọn? Irú ìrònú irú wọn speaker yìí náà ni deputy speaker yìí. Irú ìrònú bẹ́ẹ̀ yẹn náà lọ́pọ̀lọpọ̀ wọn ò ní wípé this is Nigeria, we know how to do it. Èmi ò mọ̀ bá a ṣe wá ń ṣe. We know how to do it báwo? Kí lẹ́nìkan ẹni ilé iṣẹ́ tẹ́nibọ̀dì wà lónìí tí ò ní traces ilẹ̀ òkèèrè nínú, kó ń kálukú sọ. Òun ṣiṣẹ́ rédíò, òun ṣiṣẹ́ tẹlifíṣàn, ó yá sọ transmitter tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ àbí tí wọ́n ṣe ní Port Harcourt tó jẹ́ pé ńlò ń lò. Kámẹ́rà tí wọ́n ṣe ń bàdàn tó jẹ́ pé ńlẹ̀ ń lò nílé iṣẹ́ tẹlifíṣàn tẹ́ bá ti ń ṣiṣẹ́, ó yá ẹ gbé jáde. We all depend on almost everything tí wọ́n ń ṣe. A dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ìtọ́lọ ní káwọn ó lè ṣe nìyẹn. Àwa náà ní kòkó táwọn náà ń gbà, táwọn náà fi ń ṣe nǹkan kan. Bó tilẹ̀ jẹ́ wípé ó yẹ káwa náà mọ̀ bá a ṣe máa ṣe chocolate fúnra wa. Ṣùgbọ́n ṣé àárù kòkó lọ ọbẹ̀, wọ́n ó gbé chocolate padà wá fún wa, àá wà á rà lọ́wọ́n. Kódà tó fi dórí epo, crude oil yóò lọ ìlú ibi tí wọ́n ti táwọn ti ní Equipment tí wọ́n fi fọ̀, wọ́n fọ̀ tán, wọ́n tún dá padà fún wa, àá tún rà lọ́wọ́n. Gbogbo nǹkan àtijú tí ò yẹ ká máa gbọ́ rárá, tí ò yẹ ká máa gbọ́. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òkèèrè, yálà Ghana ni, Sierra Leone ni, Togo, Cameroon, tó ṣe wípé nǹkan rú gọ́gọ́ fún yín díẹ̀ díẹ̀ náà ni, ẹ má gbàgbé ilé o, ẹ má gbàgbé ilé. Gbogbo àsìkò tẹ́ ẹ bá ń jí tí iná ò lọ tómi ò lọ, ẹ máa rántí pé àwọn kan ò níná nílùú ibi táwa wà. Ẹ máa rántí pómi ò yọ fáwọn kan, ọ̀pọ̀lọpọ̀ ń gbé garawa dání láti lọ pọnmi níbòmíì ni. Ẹ jẹ́ á máa rántí gbogbo yẹn. Gbogbo ohun tó bá jẹ máàánú téèyàn ṣe é fún ẹni tó rò pókù díẹ̀ káàtó fún, ẹ gbìyànjú ẹ̀ kẹ́ ẹ máa ṣe o, ẹ̀yin tẹ́ wà nílùú òkèèrè. Mo ti ẹ̀yìn yín torí níjọ́ tẹ̀yin bá wà ní ìṣòro, ẹ̀yin ò ní ránṣẹ́ sára alé pé kọ́ máa fowó ránṣẹ́. Kinní kan ni àdúà, wọ́n ṣàdúà, ìyẹn náà sì ṣe pàtàkì, ìyẹn náà ṣe pàtàkì. Ṣùgbọ́n pé ẹ̀yin bọ̀dá mi, ẹ wò ó, ó tiẹ̀ wá le gan báyìí, oúnjẹ jẹ́ òpin mi tí ìrówó lé san, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi wá bẹ́ẹ̀ ṣe bá mi send $500? Wọ́n pè ṣé wèrè ọkọ lù ọ́ kí n máa fi $500 ránṣẹ́ sí ọ láti Nàìjíríà? Ó kúnlẹ̀. Ẹ ti mọ̀ pé tiyín ẹ̀yin lẹ̀ ẹ máa rún mọ́ ni, ẹ̀yin ọ̀sà máa rún mọ́ ni, ẹ bá máa jẹun àárọ̀. Irú ọkàn wọn ni pé ẹ ti jẹ iṣu àti dòdò mọ́ ẹyin gbogbo ẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwọ̀n tọ́lọ́run bá fún yín lágbára láti ṣe, ẹ sì mọ́ ṣìrègùn. Gbogbo oore tẹ́ ẹ bá ṣe fáwọn tó wà nílé, tẹ́ ẹ bá náwó ẹ̀ sí wa láwa tá a wà nílé, ẹ mọ́ ro ti pé bákan bákan. Ẹ ṣeun, Kúnlé Abíọ́nà. Àwọn Ghana, àwọn ti they refuse to export their cocoa. That's good, that's good. Nàìjíríà ńkọ́? Nàìjíríà ńkọ́? Bí ẹni iléeṣẹ́ tí ó ṣe chocolate, wọn à ń kàn jẹ́rùn náà ni. Àfi tó bá jẹ́ pé bíi China, àwọn Chinese yẹn, tó bá ṣe pọ́n ní ẹni iléeṣẹ́ yẹn ló kù. Kì í sọ̀rọ̀ ẹnu. Àwọn iléeṣẹ́ kan tí wọ́n ṣe súwìtì ní Ring Road ńbàdàn, ẹni ọba mọ̀ Ìbàdàn ni, èmi ọmọ ju Ìbàdàn lọ ni mo fi máa ń sọ̀rọ̀ Ìbàdàn, ẹ má bínú o. Gbogbo òṣìṣẹ́ wọn ní máa ń pariwo pé wọ́n ti le jù, wọn ò ṣe ní ilé báwọn ṣe ṣiṣẹ́ nìyẹn. Wọ́n sọ pé bẹ́ẹ̀ lómi ìbá mú súwìtì kinní kan, wọn ó torí ẹ̀ dá dúró. Yes, báwọn ṣe é ṣe tiwọn nìyẹn. Kì í ṣe iléeṣẹ́ tẹ̀gbọ́n yín kan dálẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jẹrun gbẹ̀ bá jẹrun tán, èèyàn bá ti yín lọ, ẹ dá gbèsè lẹ̀fẹ́ nìyẹn ń tiẹ̀. Wọ́n mọ̀ sọ pé àwọn Korea yẹn ti burú jù, àwọn Chinese yẹn ti burú jù. Báwọn ṣe burú mọ́ra tiwọn nìyẹn táwọn fi ṣàṣeyọrí tiwọn economically. Ló fi jẹ́ pé ẹni ọba bá wọn ṣiṣẹ́, irú àpẹẹrẹ gan ni ṣiṣẹ́ ìlú èbó ìyẹn, àpẹẹrẹ ìyẹn àṣiṣẹ́ ìlú èbó nù. Tọ́ bá gba $1 lọ́wọ́ òyìnbó, ó fẹ́ ṣe wàhálà $2 kó tó rí $1 gbà. Báwọn ṣe é ṣiṣẹ́ wọn gẹ́lẹ́, àpẹẹrẹ rẹ̀ lẹ́rí wọn, àpẹẹrẹ rẹ̀ nìyẹn. Thank you very much, sir. Suma, bẹ́ẹ̀ ni, Suma sweet àbí nǹkan, Suma confectionery kinní kan àbí nǹkan lórúkọ kinní yẹn. Ẹ ṣeun bọ̀ Suma, mo rántí. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí. Ala Pásítọ̀ Àbáyọ̀mí Adédòkun àbí? Oh, ok, bọ́yọ̀ orúkọ papọ̀ ni. Suma confectionery kinní kan àbí nǹkan, ó dà pé yẹ. Tàbí pé o lọ ṣiṣẹ́ níbi irú àwọn Coca-Cola àbí irú àwọn 7 Up nǹkan nǹkan yẹn. Kìí ṣe iṣẹ́ ẹgbẹ̀fẹ́ kọ́ o. Kí ló dé fà á? Set up àwọn òyìnbó ni. Bí ṣe àpẹẹrẹ bí ṣe rí ìlú òyìnbó gan lẹ rí yẹn. Kìí ṣiṣẹ́ ẹgbẹ̀fẹ́. Mo gbẹ́gùsí kalẹ̀, mò ń ṣẹ́gùsí nílé iṣẹ́, mò ń han ewédú nílé iṣẹ́.
Kìí ṣe bẹ́ẹ̀, kìí ṣe bẹ́ẹ̀. Nigerians in diaspora, you are very, very important. Nigerians in Nigeria, you are more important. Torí ẹ̀yin lẹ wà nílé, ẹ̀yin lẹ ń tún lé ṣe. Nínú yín náà ní sì ń balé jẹ́. Ṣùgbọ́n ipò wo lẹnìkọ̀ọ̀kan wa fẹ́ wà? Ṣé ká tún lé ṣe ni àbí ká balé jẹ́? Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, ẹ máa rántí ilé. Àwọn kan nú yín náà rántí ilé mọ́. Ṣé ká máa rántí ilé ló dáa ni àbí ká gbàgbé ilé? Torí ẹni tó bá gbàgbé ilé ẹ̀, ó sàpò ìyà kọ́ ni o. Ẹ jẹ́ á máa fi eléyìí ṣe lọ fún tòní. Ẹ má bínú gbogbo ẹni tí mi ò bá láǹfààní àti dárúkọ yín. Ìgbà míì ń bẹ tó ń kọjá sókè tí mi ò mọ rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo fi Ọlọ́run kí yín, Ọlọ́run ọba ó sì bá mi kí yín ju bẹ́mi ó ṣe kí yín lọ. Ẹ jẹ́ á máa fi eléyìí ṣe lọ fún tòní, ká sọ ìyókù di ọjọ́ 8 lágbára Ọlọ́run ọba. Oyèkúnlé Azeez lórúkọ tí mò ń jẹ́, èmi lọ́mọ agbérí ọ̀gá ọmọ ayòrò ọmọ aṣọwọ́ mójúlé kókó. Òjìgòdò gbárúgbó renú ìgbẹ́rì ìjóléwé kálárúgbó parúgbó ẹ̀ mọ́. Bàbá mi ò ṣòro bọ́ bá dọ̀la. Ọ̀sán pọ́n garígarí kẹ́ni mọ́rìndé bàbá mi, òòrùn kàtàrí gbọ̀ngbọ̀n kẹ́ni mọ́rìndé àgbérí. Ǹjẹ́ ìran mẹ́ta ni òṣèré palẹ́ ayé? Èdùmàrè kọ́ mọ̀jẹ̀ ká pasán, bàbá mọ̀jẹ̀ àpòfo. Ọlọ́run ọba Èdùmàrè kò ní jẹ́ kí gbogbo wa ó pàdánù. Àgbè ń relé o, àgbè ń relé rèé dárò. Àlùkò ń relé o, àlùkò ń relé rèé kò sùn bọ́ bá ti délé. Ẹ̀sọ́ fẹ́lẹ́ jìde, ẹ̀ mọ̀ bá ń sọ fẹ́lẹ́ jìde o. Ẹ̀sọ́ fẹ́lẹ́ jìde o pé lágbára Ọlọ́run o, Àdìó ti fẹ́ délé o.